Ká ò jọra wọn, kò jọra wọn. Five fingers. Ẹ má forí àti gbàwé tara. Ìkà márùn. Ìka ò jọra wọn, kò jọra wọn. Five fingers. Bó ṣe ń ṣara ayé kọ́ ló ń ṣara. Ìkà márùn. Àtàǹpàkò ìfàbẹ́là èyí ló ga jù. Òrùka ẹ̀mí kúrú máa ń ṣẹ̀dá ohun gbogbo. Ó bá lórí ohun gbogbo. Àkànmọ́ ò lè wọ̀n ọ̀tọ̀ lógo.
Ẹ kú jókòó, madam. Ọ̀gá, ẹ kú iṣẹ́ o. Madam, mo ti ṣetán, mo ti set dining.
Máa lọ́n tí a máa wá báyìí.
Ọwọ́ bí wo bí mi ò lè dìde kúrò níbi tí mo wà yìí, oṣù tí yẹn ń sìn lọ gbóúnjẹ tọ̀dọ̀ mi wá kí n sáré jẹ́ bí.
Ọ̀dà, ẹ jẹ́ kí n kúkú báyìí náà gbé tiyín wá kẹ́kú jẹ́ ń bì.
Má worry, lọ gbé tiwọn wá ná.
Okay.
But Fash, látàárọ̀ lẹ ti ń ṣiṣẹ́, jẹ́ ká lọ jẹun náà.
Sorry gan, mọ́ra mi tí bá dìde ń sìn mí ní lè ṣe mọ́. Jẹ́ kí n sáré parí ẹ̀ torí tiyín náà làkúṣe sáré yìí.
Bébí, jẹ́ ká lọ jẹun.
Ìyàwó mi fóúnjẹ lẹ̀, jẹ́ kán gbé wá síbí.
Má worry, má worry, má bàa ṣe, má worry. Jẹun tán náà náà.
Sórí kinní tó wà lọ́wọ́ mi.
Mo fúlí, mo fúlí torí máa ń gbádùn ẹni o. Ọ bí Yéṣu rẹ.
Onírọ́. Ẹnu ló ní, ẹnu ló ní bíi ìtajà kàrà. Bẹ́ẹ̀ ni. Ó jẹ́ rọra. Sórí ohun rè. Mo gbé dé.
Alẹ́ yóò wáyé lásán, mo mọ̀ pé ìhun náà kàn ṣẹlẹ̀ ní káàrí bọ̀.
Pẹ́ lórí ẹ̀ ni.
Pẹ̀lú rẹ̀, pẹ̀lú rẹ̀ kíni.
Ṣé o mọ̀ pé tó bá ń ṣe ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀mejì tí mo máa jí ẹ tó ní jí yẹn, gbogbo yẹn ò bá mi lára mu. Tó ẹ̀ mo ṣe lọ gbélé wa. Pẹ́ lórí ẹ̀ ni.
Mo lè parí olóṣì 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 rẹ̀.
Torí tó bá ń mú báyìí, gbogbo kinní yẹn, gbogbo ẹ̀ wọ́n máa kàn máa wọ left, right, left, right.
Òun ní pé kí náà wọ́n rẹ̀ yìí járin ni.
Járin.
Jásán.
Gbẹ.
Nígbà gbèlúra á dúró tán báyìí ni.
Ó ti yé ẹ.
Má ṣe máa rù olóṣì ó bá pa mí. Jóná, ṣé ẹ̀kọ́ yìí mò ń ṣe yẹn ẹ̀ẹ̀mejì ètò ètò ẹ̀ lọ́rùn?
Rárá o.
Sọ́fíìsì ẹ̀ ni.
Ah, ìwé ni.
Ẹ tó máa pa mí ni. Ìyá Richard kan nílé gan-an mélòó ló ń ṣe.
Ó sórí, jẹ́ kí n sọ fún ẹ torí gbogbo kó wọnú gbogbo ara kó.
Kí máa ṣe gbogbo wa gbé ọgbẹ́ ọgbẹ́ pàdé fún mi járin kí n máa gbẹlura torí tiẹ̀ mo fúli wá pa mí ni mo fúli.
Ó ṣe dáadáa, kò ká mi dáadáa tó bá ti gbélé lura ọjà fọ́ ọ máa gbéra ni.
Ó gbà yìí.
Bẹ́ẹ̀ ni.
Èsì wàhálà.
So nídìí èyí ó yá.
Àìrọ̀ rọ̀ máa ká dàpọ̀ mo mú nǹkan lọ́wọ́ kí n gbé mi lé àìrọ̀ láì sọ science student máa kó gbẹ̀kọ̀ mọ́ra wọn abáyé mi jẹ́.
Tó tán, ó tún bẹ̀rẹ̀ mú sí nǹkan mú.
Jẹ́ mu kọ̀tàn tó mú mi jẹ́ mu kọ̀tàn kí nǹkan ojú ó máa sùn ni.
Rárá, mi sùn.
Àwọn ọ̀dọ́ ilé àwa sùn lọ́wọ́ ó máa sùn ni o. Wọn kò lè sùn mi mú nígbà tí mo kéde ó máa sùn ni. Wàá sùn ó gbà pa wọn ẹ parí ẹ parí.
Ìka ò jọra wọn, kò jọra wọn. Five fingers. Ẹ má forí àti gbàwé tara. Ìka márùn. Ìka ò jọra wọn, kò jọra wọn. Five fingers. Bó ṣe ń ṣara ayé kọ́ ló ń ṣara. Ìka márùn. Àtàǹpàkò ìfàbẹ́là èyí ló ga jù. Òrùka ẹ̀mí kúrú ń bẹ̀tẹ̀. Ṣé wàá rí pé ìka ò jọra wọn?
Fọwọ́ mi lẹ̀.
Kí ni kò ń tún mi lókun sókòtò?
Èwo ni kí ló dé? Ṣé ò rí pé ilẹ̀ ti mọ́ ni?
Báyọ̀ máa ń kọ́.
Ó jẹ́ àṣẹ nǹkan tá a máa ṣe ni, ṣé o mọ̀ pé ti fẹ̀rẹ̀ ló máa ń dùn jù?
Mo fúlẹ̀ sọ máa pa mí ni. Olórí burúkú àpòjọ fún mi lálẹ́ àná ni mo gbé lura. Olórí burúkú járin ni lóòótọ́, jásán járin ni. Pẹ̀lú orí ẹ̀ gidi ni, mo ti ṣe ẹ̀ẹ̀méje. Ẹ̀mí ó kà ní ẹ̀ẹ̀méje. Olóṣèlú tí wọ́n á jí mi ní fẹ̀rẹ̀ ìpínlẹ̀ tí mọ́. Nígbà yẹn tí wàá mú ńkọ́. Ṣé ilé àná mọ́ ni?
Kí ló tó ń kàn pariwo ẹ̀ẹ̀mejì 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 wo náà ni gan? Méjì tó kàn ṣe bí.
Wo bí?
Mo ṣe báyìí, mo lè ṣe.
Àtàǹpàkò sí lọ́wọ́, ọwọ́ di lágbà. Balẹ̀ lẹ́kú, ilé dàwòrò. Àtàǹpàkò níjúwe ọ̀kọ̀ọ̀kan. Ọmọdìrí ló ń sọ bí tó lọ.
Fash! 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 Alamu! Fash! Fash, wojú mi! Fash, wojú mi! Fash! Alamu! Alamu! Fash, you dey wake up. Fash, má ṣe báyìí! Fash, má ṣe báyìí! Fash! Alamu! Mọ́rìrì! Yeah! Alamu! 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 Alamu!
Ah, Alamu, àṣírí ẹ ti bò. Abájọ, àṣebáwọn ọmọ yẹn ṣe máa ń ka ẹ mọ́lé láràárọ̀ ni nífẹ̀ẹ́ àbí ló máa ń sọ yẹn, ó lè ṣe o, ó lè ṣe o, sórí lè ní, máa ṣe lè.
Ṣé etí ẹ̀fọ́ ni wọ́n rò pé ọmọ ọ̀dọ̀ ìdáná fún wa nílé ni?
Bẹ́ẹ̀ ni ojú ṣò lè fọmọ ọ̀dọ́ ni.
Nítorí ọmọ ọ̀dọ̀ èmi ò.
Ṣọ́yà wẹ̀rẹ̀ ni alọ́gà tí kókó wá síta.
Ẹ kí ni gan? Wọ́n náà orí ẹ̀ burú lọ́wọ́ sùnmọ̀jú ni.
Alọ́gà ti kú ọ̀dọ́ ọ̀dọ́.
Ẹ ọ̀gá kú, ọ̀gá kú, ọ̀gá kú, ọ̀gá kú kẹ̀, ọ̀gá ṣe máa kú tọ̀mọ́. Ọ̀gá mi tó. Kí ni? Lóṣù wo má jáde o, má bọ̀ mi o, má bọ̀ mi o, lẹ́sìn mọ́ lẹ́sìn mọ́ ń bọ̀ o. Ah, ayé mi bàjẹ́. Ọ̀gá kú kẹ̀, ọ̀gá ṣe máa kú, ọ̀gá ṣe máa kú.
Ṣé kí n máa Alamu jẹ́ máa bọ̀.
Dọ́hùn dọ́hùn, ọ̀gá ti kú sí.
Ẹ ọ̀gá kú, ọ̀gá kú, ọ̀gá kú, ọ̀gá kú.
Ọlọ́gà ti kú ọ̀dẹ̀ kú síbi jẹ́ ká lọ́gà lọ́gà.
Màdàmú, ẹ ká mi ṣe wọ́n, ẹ ká mi ṣe wọ́n, ọ̀gá, ẹ ṣí, ẹ ṣí, ẹ ẹ ẹ ẹ
Ẹgbẹ́ ẹ bá mi ṣe mọ̀ wọ́n náà.
ẹ ṣe ẹgbẹ́ ẹ sílẹ̀kùn, ọ̀gá ẹ wọlé, ọ̀gá, ọ̀gá ẹgbẹ́ra, ẹgbẹ́ra ẹgbẹ̀lẹ̀, ẹ wọlé ọ̀gá, màdàmú kẹ́mi ṣe wọ́n náà, kẹ́mi ṣe wọ́n, ọ̀gá wọlé, ẹ jẹrẹ,
Mi ò fi kọ́kọ́ ṣe o, mi ò fi kọ́kọ́ ṣe o. Alámúlá drive, Alámúlá drive.
ẹ wọlé,
Ọ̀dẹ̀ ni ẹ, filẹ̀, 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 filẹ̀.
ẹ wọlé jáde olóṣì, olóṣì, ẹ pa ẹ jẹrẹ, ẹ jẹ pọ̀, ẹ pa, ẹ pa, ẹ pa, ẹ wò, ẹ pa, màdàmú, ẹ ọ̀gá.
Ọ̀gá ìpẹ̀lẹ́, ọ̀gá ìpẹ̀lẹ́.
Nọ́ọ̀sì, nọ́ọ̀sì, dókítà, nọ́ọ̀sì, dókítà, dókítà, nọ́ọ̀sì, ọ̀gá, ẹ dúró, ẹ dúró.
Get me stretcher, please. Stretcher, stretcher.
Ọ̀ mi mọ́, ọ̀ mi mọ́, ọ̀ mi mọ́, ọ̀ mi mọ́, ọ̀gá mi mọ́,
Get me stretcher.
ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Báwo ni bá ṣe rí?
Mi láì bẹ́yìn ṣe yìí. Ẹ tó kú ti kú, ẹ má fẹkún ṣera yín léṣe, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ah, ok, ṣé fẹ́ kí èmi náà máa sunkún báyìí ni? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má fẹkún ṣera yín léṣe.
Ìyàwó.
Má jẹ́ ká fi nǹkan tó ti bàjẹ́ báyìí tó ń bàjẹ́ o. We have to take everything easy. Now sìn tó bá ń ronú, tó bá lọ affect ẹ̀, ṣo fẹ́ kúkú di méjì ni? You need to take everything easy.
Ẹ kàn sọ báyẹn náà ni. See, kò sẹ́ni tó máa wà ní situation máa yẹn tí ò ní bara jẹ́. You see, ẹ má blame ẹ. You see, honestly, ẹ má blame ẹ. Bẹ́ẹ̀ ṣe ń wò mí náà, to be very, very honest with you, ṣe ló dà pé nǹkan kan miss lára mi. I still can't get out of that shock. Fash dead? Ha, no.
Hello, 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 Mr. English. Èyìnbó yìí ti pọ̀ jù. Ẹ gbọ́, èyìnbó yóò ti pọ̀ jù. Gbogbo òyìnbó tẹ̀ sọ látàrí mi ò mọ tó yọ lára ti yín o. Bóyá kidney ló yọ lára yín, I don't wanna know and I don't care. But tèmi mọ̀ ní wípé ohun tó yọ lára tèmi láti orí dé ilẹ̀ ló ti yọ. Láyé yìí ẹ má lọ sí mi mọ́, ẹ má fi mi ò mọ̀ yín, mi ò fẹ́ mọ̀ yín. Kí ni ìtumọ̀ gbogbo tá ẹ ṣe mí gan-an? Ṣé pèrè lẹ pé gbogbo àtàjọkọ̀ síbí ni? Ẹ wá wò ṣùṣù ẹ gbẹ̀yàn. Kí ló kọ́ mi? Ẹ tó bá wojú ìyàwó ló máa kọ́ ìyàwó ké náà. What is my business? Ẹ wo bí ẹ jẹ́ kó sunkún tó bá ṣe wù torí èmi mọ̀ wípé ẹkún tó máa sun ó sì ju eléyìí tó ń sun lọ. Ẹ wá bẹ̀rẹ̀ rò. Kí ló kọ́ mi? Èmi ayé ẹ lé o. Lẹ́yìn tí Kò ṣe tá a gbé kiri. Ṣé bí téèyàn bá máa kú, ó máa ní death symptoms? Kò tiẹ̀ sẹ́nìtì kankan bẹ́ẹ̀. Àkí ló ṣẹlẹ̀ kankan? Kò tiẹ̀ ṣàìsàn kékeré. Kò tẹ̀ sọ pé orí ń fọ́ òun. Màá mọ̀ pé òkè orí fọ́ ni. Ẹ wá sọ ayé di movie maker bí ẹ act movie, ẹ ń bẹ̀rẹ̀ ayín, ẹ̀yin sọ̀rọ̀, ẹ̀yin bẹ̀rẹ̀ ayín. Ẹ wo, jẹ́ kí n sọ fún yín, èmi ò ní mi ò tiẹ̀ fẹ́ anybody sọ mi anybody ló pa. Mo accept pé ó ti kú. But tí mo mọ̀ tó dá mi lójú, tó dá mi lójú ni pé láàárín èní sí 7 days, láàárín èní síjọ́ 7. Ẹ wo gbogbo yín pátápátá, ẹ lọ bèrè fún pósí size yín. Èmi ò lẹ́nìkan máa kú o, but tí mo mọ̀ ní wípé ẹ tí ajé ọ̀rọ̀ yìí bá ti jámọ́ lórí, òun kò pẹ́ bọ́ ní casket, I don't care. Ah!
Túndé, òkú òkè rúru káwa rúru. Sórí ikú tó pa ẹ̀gbọ́n rẹ, kò sẹ́ni tí ó dùn. Mo fẹ́ kó rántí pé adìẹ Ọlọ́run ní gbogbo wa o. Ẹni tó bá ti wù ló pa.
Bàbá kékeré, ẹ pè mí. Ọlọ́wọ́ ṣe yín ládìyẹ Ọlọ́run. Ọlọ́wọ́ apàdà ṣe yín ládìyẹ Ọlọ́run ni. Adìyẹ kọ́ màálù Ọlọ́run ni. Kí ni tèmi pẹ̀lú sí yín? Ẹ wo bí nínú gbogbo àwọn atájókòó síbi, ẹ̀yin ni mo respect jù. Mo fún yín ní full respect, maximum respect mo fún yín. Bọ́dà ìgbẹ́ tí fẹ́ máa ta right yín sìn. Now let me tell you, Túndé kọ́ Ṣọ́báyọ̀ ni àbí Sírì. Ẹ jẹ́ sọ fún yín, níjọ́ tí mo bá tún bọ́ ìlọ́wọ́, tí mo bá bínú lọ́wọ́, tẹ́ bá dá mi dúró. Àbọ̀nà fẹ́ bàtí yín jẹ́ ni. Mo respect yín ni mo ṣe fi ẹ́ sí o.
Túndé, Túndé.
Who is this guy?
Nǹkan tó ṣẹlẹ̀ nínú family wọn níbi tí wọ́n
Irú tata kati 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 orí burúkú wo nu? Ṣé bóyá tó wọ́n ìwé ní tó wọ́n yàn? Èmi tí wọ́n burúkú wọn bẹ́ẹ̀ wí pé òun gbà mí ní etí. Ah! Ah! Ọmọ sì ló ṣẹ̀ sí o, èmi fúnra mi.
Ó ń dùn ní, ó ń dùn ní tábà ní kó ní ká gbọ́ máa sọ̀rọ̀, a máa bára jù báyìí lọ. Ẹ wo lẹ́kùn táwa yìí, ẹ máa fi lẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ fi lẹ̀ bẹ́ẹ̀.
Ẹjọ́ ẹ̀gbọ́n ẹ̀ ẹ wọlé, wọlé, wọlé. Ẹ̀gbọ́n ẹ̀ dà náà. Àbí wèrè lọmọ yìí ni? Ò ń béèrè àǹtí ẹ lọ́wọ́ mi. Ṣé mi àti ẹjọ́ lọ́rọ̀ ni? Ṣé mo jọ́ lọ́rọ̀ ẹ lánàá? Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ lánàá. Lọ́pẹ́ wá fún mi jọ. Kọ́kọ́ ní burúkú àwọn akọ́ṣìbérò. Ẹ má wòran. Obìnrin ó wà ní ọkọ, ó dẹ̀ mọ́mọ́ ó wò tuntun, ó dẹ̀ pa ọkọ ẹ. Ah! Ṣé bá ṣe pé mo fẹ́, mi ò fẹ́ take laws into my hands ni? Má pàdánù ni. Ọlọ́run nìkan, Ọlọ́run èèyàn rẹ. Wọ́n lè máa ṣe mẹ́wọ́, wọ́n máa ṣe mẹ́wọ́, wọ́n máa ṣe mẹ́wọ́. Ọ̀tọ̀ òun rè, ẹ wo ṣẹ́ni ẹni tí mò ń sọ rè, apààyàn rè, wèrè yẹn rè, asínwó yẹn rè, tó pọ̀pọ̀ ẹ.
Hey, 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 gentleman. Tẹ bá mọ̀ pé ẹ lè handle case ẹ ní wá bá wa ní station wa, right? Ẹ jẹ́ kí n ṣiṣẹ́ mi bí iṣẹ́, ẹ má kọ́ mi níṣẹ́ mi.
Ó yẹ kí mood mi náà yé yín.
Ẹ pẹ̀lẹ́, madam. Are you Mrs. Jolade Jacobs?
Yes, sir.
Ẹ jọ̀ọ́ mà, I'm Inspector Kolade láti Ìfẹ́lódùn Police Station.
Bẹ́ẹ̀ni.
A kàn nídìí lọ́dọ̀ wa fún ìbéèrè kan àbí kejì lórí ikú tí ó pa ọkọ yín. Inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè cooperate pẹ̀lú mi. Ẹ rí pé mi ìwá pẹ̀lú ìbọn abẹ́lé, tèmi náà ni mo wá láti wá invite yín, right? So
But sir, ọkọ mi ṣẹ̀ṣẹ̀ kú ni. Báwo ló ṣe máa possible, báwo ló ṣe máa make sense fún mi kí n pa ọkọ mi? Mo nífẹ̀ẹ́ ọkọ mi, mi ò lè pa ọkọ mi.
mi ì sọ pé ilẹ̀ pọ̀kọ̀ yẹn máa ṣì mí gbọ́. Tẹ́ bá dọ́dọ̀ wa, ẹ kọ́kọ́ statement kẹ́dẹ̀ padà sílẹ̀.
Ẹ wọlé ayé lóde. Ẹ wọlé ayé lóde. Báwo ni mo ṣe máa náwó ní ìdíkù ọkọ mi? Ọkọ mi ṣẹ̀ṣẹ̀ kú ni. Ọlọ́wọ́ á dẹ̀ tó ẹnu ẹ̀ yẹn. Àwọn ọkọ ẹ̀ wọ́n máa fi tó ẹ lẹ́nu. Ó dẹ wo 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 police station. Níṣó níṣó níṣó. Bó ṣe ń lọ yìí, àrímọ̀ ẹ̀ lórí yìí o. Àrímọ̀ ẹ̀ lórí yìí o. Ṣé wàá ní tó lè pé ìwọ? Tó lè pé ìwọ ni pé nínú bó ṣe wà kó lọ báyìí. Tí bá padà wọ inú ilé yìí, ẹ̀yin olórí burúkú apààyàn. Ó dẹ̀ tẹ̀ níṣó.
Àǹtí mi.
Ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Agbára Ọlọ́run àní rírẹ̀ mọ́. Mo kàn ní one or two questions tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni.
Yes, ma'am.
Ǹjẹ́ ẹ mọ irú ikú tó pọkọ yín?
Ma, according to doctor report, sir, poison ló pa ọkọ mi.
Poison. Ṣé ọkọ yín níyàwó míì?
Rárá ma, èmi nìkan ló fẹ́.
Ẹ̀yin nìkan. So, á jẹ́ pé oúnjẹ tó ti ń jẹ nígbà díẹ̀ sẹ́yìn àti tó ń jẹ gbẹ̀yìn, ẹ̀yin lẹ sè nìyẹn.
Rárá ma, èmi kọ́.
Ọmọ ọ̀dọ̀ wa ni.
Okay, lọ́mọ ọ̀dọ̀ ń lé.
Bẹ́ẹ̀ ma.
So òun ló máa ń sóúnjẹ fún yín?
Bẹ́ẹ̀ ni ma.
But kí ni reason tó fi jẹ́ pé ọmọ ọ̀dọ̀ ló ń sóúnjẹ fọ́kọ yín?
Àtìgbà tí ó ti ń dáná fún wa, tí ọkọ mi dẹ̀ ti like bó ṣe ń dáná, àtìgbà yẹn ni mo ti decide pé kó máa dáná nílé.
Okay. So ọmọ ọ̀dọ̀ yẹn wá ń kọ́ sìn?
Ọmọ ọ̀dọ̀ wa. Látìgbà tí ọkọ mi ti kú, ó ní ọmọ ọ̀dọ̀ wa ti pack gbogbo ẹrù ẹ̀ ló ti lọ mà.
Ó ti lọ.
Bẹ́ẹ̀ ma.
Níbo ló lọ?
Mà, mi ò mọ ibi tó lọ o. Bẹ́ẹ̀ ni, torí pé ọkọ mi ló mú wálé. Ọmọ mi ò dẹ̀ lè máa béèrè lọ́wọ́ ọkọ mi pé ibo ló ti mú ọmọ ọ̀dọ̀ wálé. Mi ò mọ ibi tó lọ mà.
Ah, bó báwo ni ẹ ṣe máa gbàyàn sákàtà yín tẹ́ ẹ̀ ní mọ iye tó ṣú, tẹ́ ẹ̀ ní mọ ibi tó ti wá, ẹ ẹ̀ dẹ̀ bother láti find out as obìnrin? Ó wrong.
Mi ò mọ ilé, mi ò dẹ̀ mọ ọ̀nà ẹ̀. Mi ò mọ kankan nípa ẹ̀. Ọkọ mi ló mú wálé. Ọkọ mi ló mú wálé.
Ẹ okay. Aside òun, ta lẹ tún jọ ń gbélé?
Èmi pẹ̀lú ọkọ mi, ọmọ ọ̀dọ̀ wa, pẹ̀lú gate man.
Security man?
Yes ma.
Níbo nìyẹn wà?
Ó sì wà nílé wa.
Ó wà nílé yín at the moment? Yes. Okay. I told him already. I'm only waiting to hear from him.
Oh, Jimmy, how far now?
Ah, Tunji. I'm good. I'll call you back. I'll call you back.
How far pẹ̀lú investigation lórí ma?
Ah, wo bọ̀bọ̀, ọ̀rọ̀ tí bá bò mí yọ. Woman yẹn sọ pé nǹkan lòun sóúnjẹ tó kọ òun jẹ.
Ta ló wá ń sè?
Ó láwọn lọ́mọ ọ̀dọ̀.
Ah.
Unfortunately, ọmọ ọ̀dọ̀ ti lọ látìgbà tọkọ ẹ̀ ti kú.
Ah, ah.
And she doesn't know her whereabouts. Ó lóun ò mọbi tó ń gbé, òun ò mẹyẹ tó ṣú because ọkọ òun ló mú wálé.
Ah, ìyẹn ti fojú hàn gbangba pé ọmọ ọ̀dọ̀ yẹn ló máa fẹ́ ṣiṣẹ́ yẹn. Ah, because after tí Mr. Fatch Jacobs tó kú lọ́mọ ọ̀dọ̀ sá lọ. Ah, ah. Àfi ká wà o.
The only thing tá lè ṣe báyìí òun ni bóyá ká padà lọ sílé wọn, because ó nípa àwọn ní security guy. So mo ń wò pé bóyá téèyàn bá tiẹ̀ lọ, téèyàn bá lọ bá bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀, ọmọ bí abirú àwọn ilé tó máa ń ní relationship ọmọ ọ̀dọ̀, domestic staffs wọn, tó bá lè mọ nǹkan kan nípa ẹ̀. That's the only option now. If not, ọmọ a máa gọ́ọ̀p mẹ́.
Ah, ó dà pé case tí ó wà more interesting. No problem. Èmi ní interest ní personally. So, máa follow up dáadáa dáadáa. Ibo ló lọ?
Mo fẹ́ sáré dé ọ́fíìsì tó sìn bẹ́ẹ̀.
Ẹ̀mí àwọn ọkùnrin ọ̀gá náà.
All right.
Okay. All right.
All right.
Mr. Alao, ǹjẹ́ ẹ tiẹ̀ mọ irú ikú tó pa ọ̀gá yín?
Ẹ wò, ẹ mọ̀ ẹ̀ka tó ń sọ yẹn mọ́ o. Mo burúkú gbà ní o. Wọ́n pé májèlé rẹ ọ̀gá jẹ, wọ́n jẹ́ poison, poison pa wọ́n.
Poison. Ẹ jọ, nínú ilé yẹn, ta lẹni gọ́gọ́ tó máa ń ṣe oúnjẹ fún gbogbo yín?
Ìbéèrè yẹn ní dẹ́ o. Àmọ́ máa sọ yìí mi mọ́ ọ̀nù rẹ̀. Ṣé ẹ rí ohun mọ̀ ni pé mọ́rílì ọmọ ọ̀dọ̀, wọn kì í máa wá sáàfù èmi lóúnjẹ tí mi máa jẹ. Bóyá mọ́rílì rẹ̀ wá ń se oúnjẹ ni o, bí mọ̀dàmú rẹ̀ ń se oúnjẹ ni o, kí n dènú lébọ̀. Tèmi pé kó wà lè géètì, oúnjẹ mi rè kí n dẹ̀ jẹ, ó ní.
Wọ́n ní Mọ́rílì ti kúrò nílé látìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀.
Ẹ ó kúrò nílé, ẹ ṣe kó sá kúrò nílé o. Ẹ mọ̀ pé ọ̀gá rẹ̀ mú wálé. Níbi ọ̀gá rẹ̀ ti wá kú lẹ́sẹ̀ yìí, kí wọ́n máa dúró ṣe. Ó dẹ̀ pa, ó ń padà síbi tí òun ti wá o. Ọjọ́ yẹn gan, àánú ẹ̀ ṣe mí, mò ń ká, mo ṣe ń lọ, mò ń ká, ṣe ń sunkún lọ, má lọ o, má lọ o, mọ́rílì, má lọ. Àmọ́ èsì máa ṣe sí. Ó ti lọ, ó lọ ilé wọn, wá sílùú wọn ni.
Ẹ̀yin bíi ọ̀rẹ́ Mọ́rílì àti pé ẹ tún jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ibo ni ìlú Mọ́rílì, ọmọ bó gangan ni?
Ẹ̀yìn kò tán yín. Ó ní pé ó pé ọmọ Ṣàgámù lòun ní Sábó, ní Ṣàgámù.
Ẹ mọ̀lé wọn rárá?
Wọ́n mi mọ́lé wọn gan. Sábó, Ṣàgámù pé ibi òun ti wá mi.
Bọ́ ọmọ Ṣàgámù ni, Sábó. Okay, you may take your leave now.
In case we need any further information, we get across to you.
Ọlọ́pàá ẹ dé o, ẹ má cross mi mọ́lẹ̀ o, ẹ mo ti jẹ́wọ́ yín o, ẹ má cross mi mọ́lẹ̀, ẹ yẹ kí n má lọ lé wa.
Ẹ wo, ẹ dákẹ́, ta ló ń cross yín? Mo ní pé ẹ lè máa wá lọ, tí n bá ti need any information lọ́jọ́ iwájú, a máa jẹ́ kẹ́ mọ̀.
Is in the hand of God.
Ṣé wọ́n bí ẹ mọ́ ìyá ni? Ó ṣe wá fẹ́ràn ìyá báyìí náà. Ah, ó ṣe wá ń parọ́. Ó ò ṣe jẹ́wọ́ fáwọn ọlọ́pàá pé ìwọ ló pa ọkọ ẹ̀. Yẹ́ torí èmi gbà ẹ́ nímọ̀ràn lóòótọ́, pretend pé o lè ṣe. Of course, gbẹ̀yìn lọ ṣe náà. Ó dẹ̀ jẹ́wọ́, jẹ́wọ́ fọlọ́pàá, wọ́n fi ẹ́ lẹ̀.
Ọmọ, tí n bá fẹ́ máa parọ́, mo lè parọ́ bọ̀, mi ò lè ever parọ́ fún yín. Báwo ni mo ṣe máa pa ọkọ mi tí mo nífẹ̀ẹ́? Èmi kọ́.
Ọmọ gbàgbé yẹn, ta ni ò kí ń parọ́? Èmi gan tí mo jókòó, bàbá ńlá irọ́ ni mí. O lè máa kóòdù irọ́ Fèmí náà náà, má dì kóòdù ẹ̀ straight ni. Ah ah, a ní o jẹ́wọ́ mẹ́. Ẹ̀ o fẹ́ jẹ́wọ́?
Èmi kọ́ ni mo pa ọkọ mi.
Ó máa fẹ́ràn ìyá o. Ó yẹn parọ́. Ìwọ kọ́?
I just want your help. Please, just help me. I need your help. Please, please.
Okay. Màá ràn ẹ́ lọ́wọ́. Màá wò mo ṣe lè get out of this place. Torí ìyá kì í ṣọmi ọbẹ̀ ṣùgbọ́n.
Thank you.
Kí ni? Jọjọjọjọjọ. That time when I dey tell you, you think say I dey craze abi? Mo ní kó má marry, o ló fẹ́ marry. See wetin wedding don do to you now. Don lock you up for this place. Anyway, I go help you. Ṣùgbọ́n.
Ìka ò jọra wọn, kò jọra wọn. Ẹ má forí àdìgbàwó tara. Ìka márùn. Ìka ò jọra wọn, kò jọra wọn. Bó ṣe ń ṣara ayé kọ́ ló ń ṣara wọn. Ìka márùn. Báwo ni bá ṣe rí? Tó bá jẹ́ pé Ọlọ́run dá wa dọ́gba. Ọ̀tọ̀ọ̀tọ̀ lórí wa, ọ̀tọ̀ọ̀tọ̀ láwùlọ, ọ̀tọ̀ọ̀tọ̀ ní kádàrá, ọ̀tọ̀ọ̀tọ̀ láyọ̀ pín o.
Kí ló sunkún fún? Ṣé bí nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀? Kí ló wá ń pa ẹ́ lẹ́kùn? Àmọ́ Yorùbá ní orí bíbẹ́ kọ́ ló gun orí fífọ́. Bó pẹ́ bóyá ìwọ náà wá bá mi.
Má gbèjà fúnra ẹ̀, fìjà fọlọ́run jà. Ohun tí ó tó ń bọ̀ wá tó àṣẹkù. Onísùúrù ló ń jọba láwùsá. Àtúnṣẹ́kù. Ẹ̀yin onísùúrù lọ́lọ́run.
I killed my husband. I killed him.
But why did you kill him?
I love my husband. Tí mo dẹ̀ mọ̀ pé òun náà nífẹ̀ẹ́ mi. Àmọ́ lẹ́yìn ìgbà tá a ṣe pé àwọn tán, ìwà Fáṣọlá yí padà sí mi. Mi ò mọ orúkọ tí mi ò bá pè é. Bóyá ìfẹ́ ni, ara gbígbóná tàbí owú jíjẹ. Ọ̀rẹ́ mi àtọkọ mi wá dàbí ata àtojú. Gbogbo tí mo bá ṣe lójú Fáṣọlá, mi ò mọ̀ ṣe ni. Fáṣọlá wá fi gbogbo ìgbà ó fi gba omijé lójú mi.
Kò jọra wọn, kò jọra wọn. Ẹ má Rí àti gbàwó tara. Ìkà márùn. Ìkà ò jọra wọn, kò jọra wọn. Five fingers. Bó ṣe ń ṣara ayé kọ́ ló ń ṣara ọ̀run. Ìkà márùn. Àtàǹpàkò ìfábẹ́lá èyí ló ga jù. Òrùka ẹ̀mí kúrúǹbẹ̀tẹ̀. Ṣé wàá rí pé ìka ò jọra wọn? Kò jọra wọn. Ìka ò jọra wọn, kò jọra wọn. Five fingers. Ẹ má forí àti gbàwó tara. Ìka márùn. Ìka ò jọra wọn, kò jọra wọn. Five fingers. Bó ṣe ń ṣara ayé kọ́ ló ń ṣara ọ̀run. Ìka márùn. Bígì kan ṣe ń gbẹ lóko ní mi, a sì máa rúwé. Ọlọ́run ṣẹ̀dá ohun gbogbo.
Báwo everything? Báwo ni iṣẹ́? Kò mọ́tò ìdọ̀tí gan torí mo gbé travel ti dọ̀tí gan, so fẹ́ kó bá mi fọ gbogbo everything, kó ṣe kí ni, kó ṣá prapra, kó bá mi fọ, ó ti yẹ.
Ẹ ò sí wàhálà. Ẹ sà, ṣé body àti ẹ́ńjìnì ẹ̀ ní kí n tọ́ ṣe?
Ní o fi engine ẹ̀ kankan ṣe engine, má lọ rọ mi sí àwọn radiator. Body ni kò fọ, kó dẹ̀ bá mi clean gbogbo inú ẹ̀, ó ti yẹ. Bá mi fọ dáadáa o.
Kò sí wàhálà sà.
Ẹ bóyá bá mi fọ, ẹ bá mi ti gbọ́. Bá mi fọ, ó ti yẹ.
Kò sí wàhálà wà.
Ẹ rárá o, níbo ń bẹ̀? Àwa máa wà ní car wash ń bì. Ah, in like 40 minutes ó yẹ ká débẹ̀ o. Ibo ni wọ́n ń gbà bọ̀ ń bẹ̀? Ah, definitely a lè ríra náà títí ìrọ̀lẹ́. Ah, èmi àti ìyá ẹ̀ máa là wà ń bí ọmọ pé mi ò ń ṣe gbogbo yẹn. Ah, èmi ò ń ṣe gbogbo yẹn. Ṣe máa gbé wọn kan wá fún wọn, máa gbé wọn wá fún wọn.
Jolly jolly.
Kọ́lá. Kọ́lá.
Jọládé.
Kọ́lá. Meet my husband. Ọkọ mi lélẹ́yìí. Fash.
Ẹ kú ìtọ́jú.
Kọ́lá. Ọ̀rẹ́ mi ni. A jọ lọ sí school ni.
Ó ti sanra gan o.
Ọkọ mi tọ́jú mi.
Ah no, mo rí, mo rọ́wọ́ ìtọ́jú ọkọ ẹ lára ẹ. No, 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 ah, ẹ sà, ẹ kú ìtọ́jú wa.
Okay. Fash! Fash! Kọ́lá! Ọ̀rẹ́ mi ni.
O tún ní kí o tún sọ fún pé kí máa yẹ bá sọ pé kí farabalẹ̀ mọ́ orí ẹ̀ ò pé.
Fash!
Fáṣì ẹ̀ wò.
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ ẹ̀ ní ta ni? Ọ̀rẹ́ ẹ̀ ní ta ni? So plan ẹ̀ rèé. Plan ẹ̀ rèé tó fi sọ fún mi pé o fẹ́ tẹ̀lé mi wá sí car wash àbí? Má ẹ̀ bàbá mi sọ pé ọ̀rẹ́ ẹ̀ ni mo rò orí ẹ̀.
Mọ́tò ni
Kí ló kàn mí pẹ̀lú pé wàá fọ mọ́tò? What is my own pẹ̀lú pé wàá fọ mọ́tò? Òṣìṣẹ́ méjì wá ṣe ní àbí?
It's my friend.
Ah,
It's my friend.
That is your wàhálà wa o. Ta ló sọ fún mi pé it's your friend? That is your friend. That is your friend. Orí ẹ̀ ò pé, kò sí wàhálà. Kò sí wàhálà. Is your friend àbí orí ẹ̀ ò pé. Wo ojọlá pé mo bí ojọlá pé nínú mi rọ̀ lẹ́nu. Bóyá máa délé, bóyá máa délé. Is your friend. Olórí ẹ̀dá. Ẹ máa lọ mi fọwọ́ mọ́ mi fọwọ́ tó mọ́.
It's my friend. It's my friend. Fash, ọ̀rẹ́ mi ni. Fash, just listen to me. He's my friend. He's my school best friend.
Àtàǹpàkò ìfábẹ́lá èyí ló ga jù. Òrùka ẹ̀mí kúrúǹbẹ̀tẹ̀. Ṣé wàá rí pé ìka ò jọra wọn? Kò jọra wọn. Ìka ò jọra wọn, kò jọra wọn. Five fingers. Ẹ má forí àti gbàwó tara. Ìka márùn. Ìka ò jọra wọn, kò jọra wọn. Five fingers. Bó ṣe ń ṣara ayé kọ́ ló ń ṣara. Ìka márùn. Bígì kan ṣe ń gbẹ lóko ní mi, a sì máa rúwé. Ọlọ́run ṣẹ̀dá ohun gbogbo, ó bá lórí ohun gbogbo. Àkànmọ́ ò lè wọ̀n, ọ̀tọ̀ lógo òòrùn, ọ̀tọ̀ lógo òṣùpá.
Má bínú sí mi. Gbogbo nǹkan tí mo ṣe fún ẹ ní ọ̀sán yẹn, èmi náà ti realize pé kò dáa, so má bínú, má bínú, jọ̀ọ́, má bínú sí mi, bínú. Bíbí, má bínú sí mi. Ó yẹ kí ìwọ náà ti mọ nǹkan tí mo fẹ́ àti nǹkan tí mi ò fẹ́. Ó mọ̀ pé mi ò lè ever stand there kí n rí ọkùnrin kan kó máa fọ ọkàn ẹ̀ àbí
Pé bóyá nǹkan kan fẹ́ pa ìwọ àtọkùnrin kankan papọ̀. Ọlá ìfẹ́ tí mo ní sí ẹ ni kò yẹ kó ṣe yẹn fún mi.
But Fash, ó yẹ kó lè mọ̀ pé mi ò lè ever ṣe tẹ̀. Látìgbà tí mo ti fẹ́, ọkùnrin kankan ò gun orí mi rí.
Látìgbà tí èmi náà ti fẹ́, èmi náà ò gorí obìnrin kankan rí.
Òkú wa ló dé tó fi máa jọ́kọ mi tó nílé trust mi. Nílé tó fi nílé trust mi náà.
Ṣé ìwọ náà trust mi ń sìn pé mo ṣe mistake, mo dẹ̀ bẹ́ẹ̀? Ó ní ẹ̀ náà, a máa máa ṣẹ́ra wa, a máa máa dáríjìra wa lọ. Ẹni tó bá rí mi nígbà tí mò ń fa ẹ̀ ńlẹ̀ tuurutu, á mọ̀ pé ìfẹ́ ló wà láàárín àwa méjèèjì. Bẹ́ẹ̀ ni, bí ìfẹ́ ṣe ń ṣèyàn nìyẹn. Mo èèyàn nílé stand there, a ṣáà máa wò pé ara èèyàn á ṣáà máa gbóná gbóná gbóná. That is it. So I am sorry, please. Baby, let's go and sleep. Sorry, dear. Sorry, dear. Okay. Let's go and sleep. Let's go. Let's go. Wà á dá ní kó wá jókòó síbi. So tí mi ò bá wá ń sìn báyìí ń sìn, ò ní kúrò níbi tí lè máa fi mọ̀. I'm sorry. Àbí mi yìí stand there.
Jọlade, when I dey talk that time, you think say I dey craze? You think say I dey mara? You think say I no know wetin I dey talk? Eh? Sórí nǹkan tí ò yẹ ni wípé ibi tí àgbàlagbà bá jókòó sí, nǹkan tí àgbàlagbà bá ń rí, eh? Ṣé tí ọmọdé bá gorí àjà, àṣọ ẹ̀ kò lè rí, kò tiẹ̀ lè rí rárá ni. Ìgbà tí mi bá ẹ sọ lọ́jọ́ kìíní àná.
Mama, mo lérò pé àsìkò ti tó fún mi láti ṣègbéyàwó. Torí ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ pẹ̀ yìí, ó ń tọ́jú mi. Mo dẹ̀ wò pé bó ṣe ń tọ́jú mi yẹn, kí n get marriage ló máa dáa.
You wan marry? Wọn náà sórí ọkọ tèmi sọ kì í ṣọkọ marriage o. Ọkọ pé o ṣoríire kó pàdé aláyé kan bí Ọ̀tẹ̀dọ́lá bí Dangote lèmi máa ń sọ o. Kì í ṣe pé ọ̀rọ̀ marriage dé. Wọn náà ṣáyé ń ṣe ẹ̀ ni àbí ṣarẹ́ nìkan ní ìdílé yín táyé ń ṣe? Ah, dábì lóhùn. So you no know say na person wey life dey do, wey dey don swear for dey do marriage? O mọ̀.
Àǹtí mi, mo love ọmọkùnrin, ó dẹ̀ love me.
Love. Oh, love me. Wọn kí ló mọ̀ tó ń pè ní ìfẹ́ náà?
Jọ̀ọ́ bá mi bẹ̀ mama, mama ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà.
Kí ló mọ̀ pé ó jẹ́ ìfẹ́?
I wonder.
If bondage nífẹ̀ẹ́, ìfẹ́ na bondage. So bó ṣe wà ń bìbà kò tẹ́ ẹ lọ́rùn. Tó lè ṣe nǹkan tó bá wù ẹ́. You have your own freedom. O lè wọ anywhere tó bá wù ẹ́. O lè ṣe gbogbo kíní pẹ̀lú anybody tó bá wù ẹ́. So o like yẹn àbí?
Àǹtí mi, sọ̀rọ̀ yóò yé yìí. A ní marriage dùn, ìgbéyàwó dùn.
Ìwọ gógó ni òye because ìwọ ló fẹ́ kóra ẹ sínú bondage nsìn. Gbogbo nǹkan tó ń jẹ, gbogbo àǹfààní tó ń jẹ, ò ní lè jẹ mọ́ o. Wàá máa bẹ̀rẹ̀ sí ní ṣe oúnjẹ fọ́kọ kan, wàá máa dúró dọkọ kan kó dé ní so so time. Ọmọ, that one na craze o. Wọ́n ṣé ètí ẹ̀rí life tèmi kẹ́ fi ṣàríkọ́gbọ́n ni? Marriage. Ah, marriage wà disgusting, òun rùn sẹ́mi. Okay, you wan marry abi? You must marry.
Gẹ́gẹ́ ṣe mà. Bá mi dúpẹ́ lọ́wọ́ mama, but mama ó kùn kẹyọ kan mà. Ọjọ́ yẹn ó máa dùn mọ́ mi nínú tí mo bá lè rí yín lọ́jọ́ yẹn kẹ́ wá síbi wedding mi mà.
So ní ọjọ́ yẹn, àwa tiẹ̀ báyìí, a máa mú àǹkó. Àǹkó wa ó máa bá dín, ó máa má dín.
Irọ́ ni o.
Wo ìmúra wa like bomb shorts.
Bomb short, miniskirt, crop top, ká máa flaunt gbogbo ẹ̀ síta báyìí.
Yes. Tó bá rí wa lọ́jọ́ yẹn, wàá mọ̀ pé ó rí àwọn èèyàn. Má worry, a máa wá síbẹ̀.
Mama, bí báyẹn kọ́ mà.
Bí èwo wá nìyẹn?
Ẹ mọ̀ kẹ́ fún wọn ní native, ẹ mọ̀ bá ṣe máa ń múra tí máa ya gèlè àwọn jewelry yẹn.
Ṣé o mọ̀ pé tá a bá wo agbo ẹ̀ bẹ́ẹ̀, wọ́n mọ̀ èpò léèyàn.
Tẹ máa wọ̀ pé no, gbajúmọ̀ kan àti mama wá síbi wedding mi.
Ó bí ìró àti bùbá.
Ó gẹ̀tẹ̀ ọ̀rẹ́ mi.
Káwé gèlè sí i.
Ẹ ká wá ṣe gèlè yẹyẹ no wàhálà.
Wàá rí wa lọ́jọ́ yẹn.
Tí ẹ dúró náà, talking of marriage, ọmọ kí ló ń ṣẹlẹ̀? Jẹ́ kí n máa mú iṣẹ́ ẹlẹ́gbẹ̀gbẹ̀ náà. Yes.
Ṣé mi àbá ọmọ? Ẹ̀yin náà mọ̀ pé di òkè ń jẹ́ fún ara wọn. Kò lè work.
Kí ló wá ń ṣe ẹ́? Àìmọye ìfúntádì ẹ̀ ń jẹ táwùdí wọn lókè.
Tèmi yìí o,
Ẹ lè work, kò lè work.
Bọ̀ ṣé wọn pé ọwọ́ mi lẹ̀mí wà.
Ẹ káàbọ̀ sá. I can't laugh.
Ok, tó bá yá ń sìn, ìwọ náà ni kò fẹ́ marry. Kò fẹ́ marry.
Mi I no dey marry, abeg o, mi ò marry. Ẹ jẹ́ kí rọra máa ṣayé orí mi. Ah, ah, tí bá marry sí mo gbé kinní sẹ́nu tí mo jókòó tí mo wà ókè, mi ní lè ṣe mọ́ mi. Èmi ò marry, ẹ jọ̀ọ́ o, àjọ wọn.
Nǹkan tó bá mú tó bá marry, ọwọ́ àwa ló ṣe máa gbẹ̀yìn sí.
Sí wàhálà ṣùgbọ́n Ọlọ́run bá mọ́jọ́ ro má gbà lọ́jọ́ yẹn.
Àmín.
Ó ń pariwo love, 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 love. Wọn kí ló ń jẹ́ love? Love má ti kú láti ayé gbọ́ràn. Love kò ní dáa fún love. Ìwọ lọ ń yóò fẹ́. Ọ̀rọ̀ ayé ẹ̀ lóde. Orí bọ́n ṣe ṣí ẹ ni. Orí bọ́n ṣe dent body ẹ̀. Ah, ọmọ, kò sí nǹkan tó ń jẹ́ love o.
Sister mi, tẹ́ ti sọ̀rọ̀ tẹ́ ti parọ́ ni pé ó tó di pé mò ń jẹ ìyà. Mo sọ ìyá domi gàrí, mo wá mú sórùgbẹ́. Sister mi, ìyá ipò níbi tó tún lè dé. Kò síbi tọkọ mi ò ti lè nà mí. Mi ò mọ bí crowd yẹn ṣe fẹ́ pọ̀ tó. Ọkọ mi máa nà mí ṣáà ni. Wọ́n lù mí ṣáà ni.
Ó nà ẹ́ ní crowd. Wọ́n yẹ yẹ bẹ́sùn bẹ́sùn. Ìgbà tó wà ní kí ló wá ṣe?
Ọkọ mi ní mi ò lè ṣe kankan. Ọkọ mi.
O ò lè ṣe nǹkan kan. O wá lè gún ni. Ah, o bá ti gún olórí burúkú ẹ̀ dànù. Wàá tó bá jẹ́ èmi ni. Ṣé wọn kò tí màá ṣe fọkọ yẹn? Ẹ́ màá pa ni. Ah, I swear to God, màá pa ni.
Ikú.
Ẹ ikú. Ikú ló yẹ ẹ̀ náà. Ah. Ah. Kí ni? O ò fẹ́ kó kú.
Àti mi wá better option mi.
O sì nífẹ̀ẹ́.
Ẹ fún mi ní solution mi, ẹ fún mi ní nǹkan mi tí mo lè ṣe.
Kí wọ́n another option.
Mi ò lè pọ́ ọkọ mi. Àti mi ẹjọ́, mi ò lè pọ́ ọkọ mi. Mi ò lè pọ́ ọkọ mi.
Jẹ́ kí n wá, jẹ́ kí n wá, jẹ́ kí n wá. Mò ń wá lọ́wọ́ ni o.
Ah, kí ló ń bá mi sọ yìí? Ọmọ bọ́ọ̀lẹ̀ ń bẹ́ẹ̀. Ah, ṣé o mọ̀ pé tájá ò bá rí ajá ò kì í gbò? Sórí bí màmá ṣe sọ yẹn gan-an la ṣe máa ṣe.
Ó kàn ń sọ bẹ́ẹ̀ yẹn náà ni. Tá a bá ń ta àmàtọ̀, tá a bá tọ̀, ó máa ń dẹrun onídìí.
That is the point. Bó ṣe máa lọ nìyẹn, ó yẹ kó yí ẹ. Má lọ máa ṣe bí kíní, màmá mọ̀ nǹkan tó ń sọ.
Máa pa ni sẹ́. Máa pa ni. Ó ráyè ẹ̀ lóde ni. Kí ló mú bọ̀ níbi tó lọ? Bí LLB ló bá bọ̀ ọ́, bó o ṣe lọ ló ṣe bọ̀. Ṣé o mọ̀ yìí pé tí a bá pa, gbogbo nǹkan tó ní pátápátá jẹ́ tiẹ̀? Everything, gbogbo ẹ̀.
Ikú á.
O kàn fẹ́ jìyà lásán. O fẹ́ jìyà lásán.
Ó ti fi ẹjọ́ ẹ̀pù mi ẹjọ́.
Ìka ò jọra wọn, kò jọra wọn. Ẹ má forí àti gbàwé tara. Ìka márùn. Ìka ò jọra wọn, kò jọra wọn. Bó ṣe ń ṣara ayé kọ́ ló ń ṣara. Ìka márùn. Àtàǹpàkò ìfábẹ́lá èyí ló ga jù. Òrùka ẹ̀mí kúrú ń bẹ̀tẹ̀. Ṣé wàá rí pé ìka ò jọra wọn? Kò jọra wọn. Ìka ò jọra wọn, kò jọra wọn. Ẹ má forí àti gbàwé tara. Ìka márùn. Ìka ò jọra wọn, kò jọra wọn.
Ẹ sà, last time 2% péré ló dọ́wọ́ mi. Bí a kò wọlé sọ́dọ̀ mi kò sà.
Kí ni ẹ?
Ẹ oyè sà.
Okay, no problem there.
All right, sà, ẹ ṣé sà.
Okay, there. Yeah. Owó mọ́tò.
Fash, kí ló ń ṣẹlẹ̀?
Ah, dear, kò sí wàhálà. O mì nípa mọ́tò àbí? Ṣo like ẹ̀?
Colour mi lélẹ́yìn náà. Ah, colour mi ni.
Baby, colour ẹ̀ tún ni. Ó tún ti yàtọ̀ sí colour ẹ̀ tí mo mọ̀.
Colour tí mo máa ń like náà lélẹ̀, colour mi ni.
Ah. Nítorí wàá sọ pé colour ẹ̀ ni. Baby máa gbé mọ́tò yìí lọ. Ìwọ náà ló ní mọ́tò yìí tẹ́lẹ̀.
Are you for real?
Ẹ kó rí ọ̀rọ̀ ọ̀gá, ẹ kú náwó.
Bó ṣe wà yìí.
Ẹ kú náwó.
Gosh, I'm so happy. I'm so happy.
No, No.
I'm so happy. I'm so happy. I'm so happy. I'm so happy. I'm so happy.
Thank you so much.
Ẹ ó nìyẹn yẹ ó rè.
Ìgbà ó ti bọ́ ìgbà ọkọ rí ọkọ dúró tán fún yẹ condition ni fún yẹ condition ọlọ́yẹ ọ̀bọ̀kù ọ̀bọ̀pẹ́ kò ríire tèmi náà dé o.
Ó ṣe gan díẹ̀, ó ṣe gan díẹ̀.
Ẹ kú oríire o.
I'm so happy.
No, kò deserve more. Kò deserve vibes. Okay? Mo sọ fún ẹ náà, kò sẹ́ni méjì tí mo lè ju wọn náà lọ.
Really?
Exactly. Lọ́sọ̀dọ̀ side ẹ̀ lọ́sọ̀dọ̀ side.
Okay.
But very soon náà ń sè é kò yẹ.
Ọmọ ìbejì mẹ́ta ni o.
A máa mẹ́mu rẹ ọ̀gá ẹ̀gbà ọkọ̀ ògùn ọ̀yẹ́ ọ̀yẹ́ ni fún yẹ condition fún yẹ condition.
Àtàpàkò ìfàbẹ́là èyí ló ga jù òrùka ẹ̀mí kúrúǹbẹ̀tẹ̀. Ṣé wàá rí pé ìka ò jọra wọn? Kò jọra wọn. Ìka ò jọra wọn, kò jọra wọn. Five fingers. Ẹ má forí àdìgbà wọ́n jara.
But what is all this?
Ìka máa.
We are talking about business, so they gbé fóònù dání ọkàn rẹ́rìn. Ṣé business tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀ ló ń pa ẹlẹ́rìn ní abẹni tó ń bá sọ̀rọ̀?
Banji, ìkọ̀kọ̀ ò yẹ. One minute, jọ, má bínú. One minute.
But it's unfair, ṣá o.
Banji, má bínú. You see, tó bá ti rí mi lórí fóònù bẹ́ẹ̀ tí mo ń ta bẹ́ẹ̀, I'm actually talking to a babe. Sori, you should understand one thing, Banji. Tí bá ń gbé fóònù dání tí mo ń ta ẹ̀, mi ò ń ṣe gay o. I'm not gay. Obìnrin ni mo ń bá sọ̀rọ̀. And understand nǹkan kan. Tó bá ti rọ́kùnrin tọkùnrin ń tẹ fóònù bí mo ṣe ń tẹ yìí, understand pọkùnrin yẹn ń bóbìnrin sọ̀rọ̀ yìí. Tó bá dẹ̀ róbìnrin tó ń tẹ fóònù bẹ́ẹ̀ mi náà bí mo yẹn ń tẹ́ ń sìn, ọkùnrin ló ń bá sọ̀rọ̀. Ṣùgbọ́n so má bínú. Ó ti meet ọmọ yìí náà rí náà. Bísí, mi ò tí sọ wọn pa ọmọ ìfẹ́.
No, you know one thing, you know one thing. I know you're not making sense in a lot of time. But mi ò lè rò kó a máa sọ̀rọ̀ business nsìn and you ó dẹ̀ wà bold enough láti sọ fún mi pé obìnrin kan ló ń bá sọ̀rọ̀.
Ó tún wá jílé pọ̀ yẹn. Just cross to the other side. Exactly. Yeah, ibi báyẹn náà làwà. Yeah, thank you. All right. Banji, Banji, ò ní bínú bọ́ sí wọn náà máa ń ṣàwọn kíní ilẹ̀ kọ̀ọ̀kan náà, ṣé máa ń bínú ni?
Ṣó lè ṣe nǹkan kan fún mi?
Yeah.
Gbé fóònù yìí sílẹ̀. Let us talk about the business tí a ń sọ̀rọ̀ pa ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Banji,
Mo ń tọ́ ẹ̀ láti mo oh my God.
you see?
Hello.
Wow. Seriously, but gbẹ kò lè láti get now. Má ti débẹ̀ yẹn, mo ti sọ pé kò cross the other side. So Banji, this is Timmy. And Timmy, Banji ọ̀rẹ́ mi rè, close friend mi. You understand? Timmy sọ so Banji.
It's nice meeting you.
My pleasure.
It's nice meeting you.
Eh? Yeah, a pleasure actually, a pleasure. So.
Oh, sorry. Hello? Bàbá Bèjì. Ẹ mọ̀ wá shop. Ẹ ti rà á. Ẹ máa gbé lọlé. Bàbá Bèjì ni ẹ máa gbé lọlé. Mi ìṣàkùn ní sè ní shop. Máa close náà wá sí nílé ni. Ẹ máa gbé lọlé, mo ti gbọ́. Alright, mi ní pẹ́. Okay, mi ní pẹ́. Ẹ ṣé. Wo.
Timmy. Timmy, ta ló ń bá sọ̀rọ̀?
Wo bàbá Bèjì ni. Wo bíbí àdá kò jẹ́ ká tètè ṣe kíá ká lè tètè lọ ṣe nǹkan tó fẹ́ ṣe.
Bàbá Bèjì.
I was sorry láti fẹ́ sọ pé bí a mo fẹ́ dá sí nǹkan tí ẹ̀ ń sọ. Dóò kò kàn mí right torí mi mọ̀ ohun tó ṣẹlẹ̀, but kankan ló kàn strange sí mi nínú nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí. Ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ lórí fóònù yẹn, bàbá àbèjì yẹn, ọkọ yín nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Láìla láìla, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ṣé ìbejì yẹn, ṣé àwọn lẹ kọ́kọ́ bí ni àbáwọn làbí gbẹ̀yìn yín?
Second born mi ni.
O àwọn lẹ bí sì kejì.
Bẹ́ẹ̀ni.
Kí ni age first born yín?
Ẹ jọ̀ọ́, ẹgbẹ́ mi yín sùn, kí ni tiyín ná?
It's an insult.
No, kí ni gbogbo eléyìí náà?
It's an insult.
Ta leléyìí?
Ọ̀rẹ́ mi lẹ wá bá bí.
I so fucking what? Kí ni
Ẹ bá máa gbẹnu sọ, mo kàn fẹ́ kẹ́ ẹ̀ mọ́ ni. Ọkọ yín ló lọ ra nǹkan lọ́jà. Hello.
Ah, dẹ́, ìgbà wo lẹ dé? Báwo ni iṣẹ́?
So ó wà carried away tó yẹn ló mọ̀ kí mo ti díbí. So ta ló ń chat pẹ̀lú ẹ̀?
Ó fọ́ ni gan.
O lo busy lórí fóònù pẹ̀lú èèyàn kan ló fi mọ̀ kí mo ti wà ń bí. Ṣọ́n kí tí mi ò bá sọ ẹ̀ ló máa wọnú ilé yẹn, máa lọ sùn. Mo lè ti wà bẹ́ẹ̀. Wà á dẹ̀ máa pè mí pé ìgbà wo ni màá dé.
Nítorí pé o busy pẹ̀lú èèyàn kan lórí fóònù.
Message ni mò ń kà, wọ́n post ẹ̀ lórí WhatsApp mo dẹ̀ ń kà.
Ò ń wo picture kan lórí Instagram àbí? Ó wá gbàbẹ̀ lọ sórí WhatsApp, ó lọ ka nǹkan tó wà ńbẹ̀. Àbí nǹkan tó ṣẹlẹ̀ kan nìyẹn?
Ẹ̀wọ̀ funny, very funny.
Ṣé o mọ̀ pé ọkùnrin ló ń ṣàpẹ̀lú ẹ̀ ló fẹ́ rẹ́rìn? Ọkùnrin kọ́ ni wọ́n bá sọ̀rọ̀ ló ní mo dé bí ló mọ̀ pé mo ti wọ bí ló bá ẹ̀ sọ lórí fóònù, ó dẹ̀ ń rẹ́rìn. Give me the phone. Ba ba. No problem. I will get you another phone. Toro ní smartphone tó lè máa fi ṣe nǹkan tó wù ẹ́. O ló ṣe ṣe ni mo fi wọlé ló fi mọ ibi tí mo wà ló béèrè mi tó jẹ́ pé òun chat pẹ̀lú èèyàn ni. Àbí bẹ́ẹ̀ kọ́, máa wò ó mọ ọmọ dédé. O mọ àwọn fóònù tó máa ń ní torchlight lórí. Máa get ẹ̀ fún ẹ. Ìgbà tó o bá láǹfààní àti rí ẹni fóònù tó lè fi browse mọ́, tó lè fi wọ Instagram láti ṣèké lórí péjì onípéjì. Ṣó ti yẹ? Ṣé bí péjì onípéjì ló ń wò ló ń rẹ́rìn? Abẹ́ẹ̀kọ́, àbẹ́yàn kan ló bá sọ̀rọ̀ ló fi ń rẹ́rìn.
But then, tí wọ́n fẹ́ bá Miss Lawal sọ̀rọ̀ ńkọ́?
Ta ló ń jẹ́ Miss Lawal?
Àǹtí mi tó wà ní US yẹn náà.
Ẹ ó nìkan ló ń bá sọ̀rọ̀. Ó mọ Mr. Lawal. Ẹ kó o fẹ́ bá gọ́vnà Lawal sọ̀rọ̀ kò sáàyè ẹ̀ mọ́, wàá pè lórí ọmọ déédéé.
Ah. Big brother tí wọ́n fẹ́ wo Big Brother ńkọ́?
Ọkọ message ni mò ń kà náà. Ah, message ni mò ń kà, mo ṣáà browse. Ah.
Madam, sùúrù lẹ máa ṣe.
Lóòótọ́ mo mọ̀ pé gbogbo nǹkan tọkọ yín ṣe fún yín kò tẹ́ yín lọ́rùn, àmọ́ ẹ máa ní sùúrù náà ni. Ọlọ́run kò ní fìyà jẹ yín. Kẹ́dẹ̀ wá máa wò ó, ọkọ yín nífẹ̀ẹ́ yín. Ó kàn jẹ́ ibi tọ́kàn kù sí náà ni. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á bá wa yí wọn lọ́kàn padà. Gbogbo ojú yín ló tún pọ́n, ìyẹn tún ń ké.
Ẹkún kẹ̀, èmi ò máa sunkún. Mi ò kò ṣẹ̀ṣẹ̀ máa sún. Bó ṣe máa fi gbogbo gbàgbé omijé lójú mi nìyẹn. Wọ́n ó ṣe.
Madam, ẹ pẹ̀lẹ́, ẹ wò, obìnrin pọ̀ tó ń wọ́ kọ́ńtà o. Ẹ wò, ṣe ni kẹ́ ní sùúrù kẹ́ fọkàn yín mọ́ra, ṣé ti gbọ́? Ẹ pẹ̀lẹ́, ẹ lójú yín.
Ó ti mọ́ra, àyẹ̀ṣẹ̀ máa kébẹ̀.
Ọlọ́run á kú yí wọn lọ́kàn padà. Wọ́n dẹ̀ wá nífẹ̀ẹ́ yín.
Ẹ rà sá.
Máa sọ̀rọ̀. Máa sọ̀rọ̀ ẹ lọ.
Tọ̀dọ̀ yín náà ni mò ń ṣe sá.
Ó ṣe kí ni?
Ẹ sá, rice wà lórí iná.
Wà lọ wo rice ọ̀hún.
Omi ẹ ti fẹ́ gbẹ sá.
Omi ti gbẹ lórí ẹ̀, wà lọ bomi sí. Mi gbọ́. Ìwọ. So àyè gba tápà tán, ó wá mú ilẹ̀ kan, ó wá lóun fẹ́ fi kọ́lé. Kò kọ́lé téèyàn máa gbé o, ó kọ́lé ìgùnnù. Àbí experience mélòó ló wà lórí ẹ̀ tó fi advice ìyàwó tèmi ní nǹkan tó máa ṣe sí èmi nínú ilé? Ó ju pé o ti bímọ ní 14 years lọ́ngbà tí mo á mú ẹ first born, o bí 14 years, wọ́n náà disvirgin ẹ ní 9 years old. Ṣé experience tó ní náà nìyẹn tó fi ń advice ìyàwó mi nínú ilé? Madam, ọkùnrin pọ̀ ń ta o. Madam, ẹ má bara jẹ́ o. Ẹ lè wọṣọ kẹ́yìn náà ṣòṣì jáde o.
Ó ti sá.
Madam, ẹ kẹ́rù yín kẹ́ ẹ jáde o. Kémi lè ráyè jókòó tí wọn bá gbà lẹ́rọ̀ máa lò lóògùn. Àbírú ọkùnrin kọ́ nìyẹn?
Rárá o, mi dìyàwó sá.
Ok, kò sí wàhálà. Wá lọ wo ráìsì ẹ tó ló ti fẹ́ jóná.
Sá.
Bó ṣe rí, ó rí bàlùbàlù.
But Fash, nítọ́mọ yín sọ kò sí nǹkan tó bad nínú ẹ̀.
Please don't talk.
So, Fash, you see, but mo dé ọ́fíìsì àwọn people yẹn, response wọn ó ń jẹ́ kí n ní feelings pé iṣẹ́ yẹn lè máa padà sọ́dọ̀ wa. And tabaníkà wò náà, gbogbo nǹkan tó yẹ ká ṣe láṣẹ. The proposal was well written and you see, but gbogbo àwọn tó dé yẹ ká fún lówó náà láti fún lówó.
I'm just scared. Torí ẹ̀ mo ṣe ní kí wọ́n bá ẹ̀ ká gbogbo nǹkan tá a tún lè ṣe sí. You get? So mo pé tá a bá jọ jókòó, tá a bá jọ wò ó, bóyá àwọn steps mi wà tá a tún lè take láti fi convince wọn.
Why you not telling me about this?
Well, mo rò bí a máa lè dá everything ṣe. Iye ó táwọn náà bí tó wá. Oh, madam ti máa rà.
Ẹ má rí o, oúnjẹ ti wà lórí iná, very soon sí máa ṣe ètò.
Oúnjẹ máa tó ready. Oh, fantastic. Thanks. Thank you very much. Thank you very much. All right. Ẹ ṣé gan. Thank you very much. Okay, so bí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́.
Kí ló ṣe? Kí ni problem tó ní? Orí pé olórí burúkú ni ẹ.
Fash.
Orí pa yí ẹ ti bàjẹ́. Ah, wèrè wà lábẹ́ irun ẹ o.
What's happening?
Tó bá yẹ pé yẹ ẹ wà láyé ni, wà ní kí mọ́mí ẹ bẹ́ẹ̀ fárun ẹ láàárín òru. Wèrè wà lábẹ́ irun ẹ. Tí ò bá jẹ́ pé wèrè wà lábẹ́ irun ẹ ni, ìyàwó mi ò, ìyàwó mi.
Ó kàn gbomi wá nínú.
Best friend ẹ, business partner ẹ, ìyàwó ẹ bu omi, òun kọ́nu lá, ìyàwó ọ̀rẹ́ ẹ lọ, òun wò díẹ̀ lójú ọ̀rẹ́ ẹ, orí páyé ẹ ti bàjẹ́. Now wọ́n sọ fún mi pé they can't award the contract for us, we've lost everything. Báwo la ṣe ní lose ẹ?
Mo try to protect image ẹni now.
Àbí báwo everything ló ṣe ní lọ?
Are you kidding me, Fash?
Nígbà táyé ẹ ti bàjẹ́ already, òun fi òṣì tiẹ̀, ó fẹ́ fi kó báyé tèmi. Imagine, no wonder ṣìnà yẹn ti báyé ẹ jẹ́ tó fi ń pè mí ní Banjí lójú ìyá àbèjì. Èmi Fáṣọlá, òun pè mí ní Banjí, àbí? Ok, kò sí problem. Ó ti yé mi. Mú wèrè tó máa mú tán, jẹ́ ká lọ síta, a lọ wábì kan tí a ti máa sọ̀rọ̀ wa parí.
But má ti lọ, ó lóun fẹ́ lọ gbóúnjẹ wá fún mi náà.
Fún ta ni? So pẹ̀lú bó de ṣe ń rí mi, pẹ̀lú bó ṣe ń rí mi, ó fẹ́ jẹun yẹn náà. Ọlọ́run tó bá gbóúnjẹ yẹn wá, fúnra ara mi ni màá fògùn sí o. Fúnra ara mi ni màá fi ògùn sínú ẹ̀.
Wait a minute, Fash. Omi ló gbé wá fún mi náà. Ó dẹ̀ ló.
Get out! Onírànù òṣì, oníṣìnà.
Fash.
Wọ́n bí.
Ó rí báyìí tẹ́lẹ̀ o.
Ìwà òṣì tó wà lára ó yẹ kí n ti yẹra fún ẹ. Ìwọ̀nba tó wà lórí ẹ ni mo ń lò. Okay.
Fash. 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 Oúnjẹ. What? Gbomi wá. Oúnjẹ ti fẹ́ jiná.
Torí àṣírí ni ẹ, o lè tún padà máa wá yàrá ẹ kiri kó ló fẹ́ yọjú wò. Yà ẹ.
Fash. Anyway, ẹ wá tilẹ̀kùn bíbá ẹ náà, èmi ti lọ o. Oúnjẹ ti fẹ́ jiná.
Àǹtí mi, kí ló wà ní US bẹ́ẹ̀ yẹn tí kò sí Nàìjíríà bíbá? Ẹ wò, ẹ wò, mo ti gbọ́ tiyín. Ọkọ mi ń tọ́jú mi ibi tí mo wà yìí. Ẹ̀yin ẹ máa gbádùn níbi tẹ́ wà yẹn. Àǹtí mi, ẹ jẹ́ kí n pè é padà. Ọkọ mi ti dé. Ẹ jẹ́ kí n pè é padà. All right.
Wọ wọlé bá wọ wọlé ń tẹ wọlé.
Báwo?
Lady da. Ṣó ti kí ẹ? Ẹ jókòó báyìí, jókòó. Ó kó mẹ́, kó mẹ́, máa mú, máa mú. Tó ti wà báyìí, wọ́n dúró báyìí tiẹ̀. Lady da, lady da.
Àjọkẹ́.
Àjọkẹ́ ò dáa.
Àjọkẹ́. Ẹ káàbọ̀ sà.
Ìwọ ò gbá Àjọkẹ́ lákọ̀ọ́kọ́ tẹ́lẹ̀.
Mi kíṣìn lọ́hùn ni mo wà.
Kitchen lọ́hùn ẹ̀ wò ló wà?
Kíṣìn kejì ni mo wà ní sà.
Kitchen kejì.
Bẹ́ẹ̀ ni sà.
Kitchen mélòó ló wà nù sọ ti gbọ́n sí? Kitchen kejì, kitchen mélòó ló wà nù lẹ́yìn?
Ó ń ṣiṣẹ́ lẹ́yìn bẹ́ẹ̀ yẹn ni.
Ah, okay. No wàhálà, no problem. But mo test ẹ now.
Send message yẹ kí ló dé o acknowledge ẹ.
Mi ò wọ́n láì látàrọ.
O wà online. O wà online, o dẹ̀ báyọ̀ kan sọ̀rọ̀ bí mo dé mò ń báyọ̀ sọ̀rọ̀, ta ló ń bá sọ̀rọ̀ tó fi ń rẹ́rìn?
Bọ́kọ mi.
Má pọ̀kọ ẹ̀, má pọ̀kọ ẹ̀, tí n bá ti ń bínú má pe ọkọ ẹ̀. Kò yẹ, má rí bí ipò fẹ́ mọ sí mi lórí ni má pe ọkọ ẹ̀, ọkọ ẹ̀ báwo? Anybody ló lè jọ ọkọ ẹ̀ náà. Ta ló mọ̀ tó ta la mọ̀ tó bá sọ̀rọ̀ lórí fóònù tó pe ọkọ ẹ̀? Anybody can be your husband. What are you saying?
Àǹtí mi ni mo bá sọ̀rọ̀.
Sista tiẹ̀ ló bá sọ̀rọ̀, ó ní mo débìsì ló ń fọwọ́ ṣe ran báyìí. Ó wà carried away, òun rẹ́rìn-ín irun kó sí ẹ lójú. Ẹ́ àbọ̀ abá nìyẹn. Hello, àbọ̀ abá nìyẹn. Mo jẹ́ lówó rí.
Rárá sà.
Àmọ́ ìgbà ni mo máa ń fún ẹ lówó tí ò kì í ṣòwò oṣù ẹ.
Bẹ́ẹ̀ni sà.
Oh, fantastic. So, mo ní right láti ṣe nǹkan tó bá wù mí lórí ẹ. Ṣé o gbàgbé pé èmi ni mo mú ẹ dénú ilé?
Bẹ́ẹ̀ni sà.
Èmi ni mo mú ẹ wá, èmi náà mo lè sọ pé kó o máa lọ.
Sà.
Tó o bá fẹ́ sá, sá. Tó o bá fẹ́ rìn, rìn. Tó o bá fẹ́ kán gbé ẹ, wọ́n á gbé ẹ jáde. Ṣó ti yẹ ẹ tó máa replace ẹ ló ti dé.
Ah, kí ni mo ṣe? Ah, daddy, mummy, ẹ bá mi, kí ni mo ṣe sà? Ẹ jọ̀ọ́ sà, mummy.
Ọtí ọkọ mi, ọmọ yìí ò ṣe nǹkan kan fún wa.
Ọmọ dáadáa ń bọ́ lọ́mọ pé ọmọ dáadáa ń ta ni ló bẹnu jẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Àìmọye nǹkan tó ti ṣe fún wa, ó gbàgbé tọjọ́ sí náà ń bí ni. Ìwọ so àyè gba tápà tán, ó wá mú ilẹ̀ kan, ó wá lóun fẹ́ fi kọ́lé. Kò kọ́lé téèyàn máa gbé o, ó kọ́lé ìgùnnù. Àbí experience mélòó ló wà lórí ẹ̀ tó fi advice ìyàwó tèmi ní nǹkan tó máa ṣe sí èmi nínú ilé? Wo tí ò bá ṣẹ̀ wo ti ṣe èmi. Àìmọye nǹkan tó ṣe tí wò mọ̀ tó kakún. Ó bí èmi nú gan gan ni. Ọmọ yìí ti pẹ́ bí. Tí ò bá jẹ́ pé ó ti pẹ́ bí ó ti ń ṣìwàwù, ó sọ fún wa wípé òun wà ní kitchen kejì. Ibo ní kitchen kejì wà? Hello, mi ti sọ nǹkan tí màá sọ o. Mo ti sọ ohun tí mo fẹ́ sọ.
Ọ̀ síbẹ̀síbẹ̀ náà, nítorí ọmọ yìí ṣe kò bad now.
Kí ló ń sọ? Mo tún ti mo rí nǹkan sọmọ yìí, mo lálàá sí o. Àlá burúkú ni mi ò fẹ́ sọ fún ẹni, mo lálàá sí pupa wá nulẹ̀.
Ẹ ah, mi lè pààyàn, mummy, mummy lè pààyàn.
Bóyá délé, bóyá fẹ́ bẹ̀rẹ̀ wàhálà, ìwọ ló kọ́kọ́ mú kúrò. Ó dẹ̀ ń lérí mọ́ mi lójú àlá yẹn pé màá mú ẹ létà, màá mú ẹ létà. Ta ló ń bá wí? Èmi ló ń bá wí. Èmi ló lò máa mú létà, ó máa mú létà o. Imagine, ṣé màá lajúlẹ̀ màá jẹ́ kó máa wò mí ní wá replacement fún? No, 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 kò lè make sense.
But síbẹ̀síbẹ̀ náà, ọkọ mi.
Ṣé òun bẹ̀ mí sìn pé kí n aláwọ̀ ẹ̀ kó kọ́kọ́ pa ẹ́ ni? Kó lè máa plan fún mi. Wo bí ọmọ kan ó ṣẹlẹ̀. Ó mọ ṣẹlẹ̀, ó máa ṣiṣẹ́ tó pọ̀, máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ náà nìyẹn. Yàrá kan wà ńbẹ̀ tó ti máa kẹ́rù ẹnìkan jáde. Kò yẹ wàá dẹ̀ kó tiẹ̀ wọlé, tó bá kú wàṣẹ̀ lọ kó wá. Ó ti gbọ́, ó nìyẹn. Máa bọ̀.
Ọ̀gá, ẹ sà, ọ̀gá, madam, ẹ sà, daddy, ah, madam, ẹ bá mi bá wọn sọ̀rọ̀, ẹ mi lè pààyàn, ẹ mọ̀ pé mi lè pa, ẹ mọ̀ mi lè pààyàn, madam, mi lè pààyàn, ẹ bá mi.
Má bínú díẹ̀. Máa bọ̀ ń tiẹ̀. Tó ti wàá wọlé lọ́sẹ̀ kó kó àwọn ẹrù kan jáde bẹ́ẹ̀ wàá.
Nígbà tí ọkọ mi mú ọmọ ọ̀dọ̀ yìí wá sílé, ìgbàgbọ́ mi ni pé ọmọ ọ̀dọ̀ ọkọ mi mú wá sílé. Láì mọ̀ wípé ìyàwó lọkọ mi mú wá sílé. Ìyàwó lọkọ mi mú wá sílé tó pè lọ́mọ ọ̀dọ̀ fún mi.
Ọjọ́ burúkú èṣù gbomi mu yìí tí mo bá Fáṣọlá nídìí ìwà bàjẹ́ yìí, ọkọ mi máa bẹ̀ mí. Àmọ́ torí pé mo nífẹ̀ẹ́ ọkọ mi.
Má bínú sí mi, jọ̀ọ́ dúró.
Fash, ṣojú òkè tí ẹ ní.
Ojú ń tì mí, ojú ń tì mí, mo lójú tì, torí ẹ̀ náà mo ṣe wá síbí wá bẹ̀ lẹ́yìn gbogbo ilé tó ti rí mi bẹ̀.
Ìwọ pẹ̀lú ọmọ ọ̀dọ́ wa, jọ kí ló fẹ́ rí gbà nínú ẹ̀? Ó tún máa jáde náà, òrùka ìgbéyàwó tí wọ́n fi so wá pọ̀. Fáṣọ ò ní fi sọ́wọ́ wa jáde.
I'm sorry, má ẹ̀ka kó nǹkan méjì papọ̀, ó mọ̀ pé òbí mi rí. First time tó ṣe máa bí mi léèrè pé kí ló tí mi kì í fi lò náà ni kò rẹ̀ sí nǹkan méjì ju pé mi fẹ́ kó sọnù lọ, mo kẹ́ mo careless. Mi fẹ́ kó sọnù ni, má bínú. Gbogbo ohun tó ṣẹlẹ̀ má bínú jọ, iṣẹ́ èṣù ni. Kò sẹ́ni tí èṣù ò lè yá lò. I'm sorry, please.
Ó sì jẹ́ wípé gbogbo ìgbà ló máa ń fi ìwà àti iṣẹ́ gba omijé lójú mi, Fáṣ.
Mo lè pa jọ.
Fáṣ kò dáa.
Jọ tó lọ.
Fáṣ ọmọ mi. Fáṣ too much. Ilé tí pọ̀ jọjọ rí mi lọ. Ilé tí pọ̀ jọjọ rí mi lọ. Fáṣ, promise me you do it again. Just promise me. Promise me, Fáṣ, promise me. Mo gbọ́ ìpè Fáṣọlá. Tàbí tún bọ́ ìgbésí ayé wa lọ. Ó pẹ́ kó jìnnà. Ló tún sọ fún mi pé ọkọ mi níyàwó síta. Ọjọ́ tá a sọ èmi ò gbàgbọ́. Àfìgbà tí mo fojú ara mi báyìí tí mo fi rí.
Hold on, I'm coming.
Fọlákẹ́. Jọládé. Má sọ fún mi pé ìwọ ló lóyún fọ́kọ mi tó kọ mi ẹ̀ṣẹ̀ gbalé fún.
Jọládé, mo fọlọ́wọ́ bá bẹ̀. Èmi ni mo lóyún fọ́kọ ẹ. Mo fọlọ́wọ́ bá bẹ̀. Tó bá notice pé mo stay away nílé ẹ for a very long time, nǹkan tí ó jẹ́ kí n wà lélẹ̀, jọ̀ọ́ torí Ọlọ́run dáríjì mi, ọ̀rẹ́ mi.
Fọlákẹ́, ọ̀rẹ́ bí ọmọ ìyá mi, my best friend.
Ọ̀rẹ́ mi, ṣé kò find space inú heart ẹ kò forgive me? Ó mọ̀ pé èṣù ní èṣù dẹ̀ nílé. Àmọ́ mo wá fẹ́ kó ṣe kọ́kọ́ fún mi. Jọládé, gbà mí gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀. Òkú mọ̀ pé mi náà kì í ṣe oníwà burúkú. Èṣù ló dá gbogbo eléyìí sílẹ̀. Èmi náà dẹ̀ mọ̀ ẹ́ gẹ́gẹ́ bí ìyáálé mi. Jọ̀ọ́ torí Ọlọ́run dáríjì mí.
Fọlákẹ́, ọ̀rẹ́ múlẹ̀ mi. Ó ti yé mi.
Mo fàjọṣepọ̀ tó wà láàrin mi àti
Ó ti yé mi.
Ó ti yé mi. Dáríjì mí.
Ó ti yé mi. Fọlákẹ́ fi ọ̀bẹ ìjà mi léṣu tí mi ò fìgbà kankan ṣàgbèrè látìgbà tí mo ti wọnú ilé Fáṣọlá. Fáṣọlá fẹ́ pa mí. Fáṣọlá fẹ́ pa mí lápàsáyé. Èyí ló mú mi ṣèpinnu Pé kí Fáṣọlá tó pa mí, èmi náà máa pa Fáṣọlá lápàṣáyé. Láti ìgbà yìí, ó ní mo ti lọ ìgò ni mo ń lọ sínú oúnjẹ fún Fáṣọlá, torí pé mo mọ̀ wípé ó láìkí ọbẹ̀ yíyọ̀. Nítorí èròǹgbà mi ni wípé kí Fáṣọlá tó pa mí, kó kọ́kọ́ ṣáájú mi kó máa lọ. Ọ̀rọ̀ mi wọ́n dàbí ìka márùn-ún. Ẹ mọ̀ bá ṣe máa ń kà ní. Mo ní ọmọdéyìn, òrùka Yẹmí, ó ga jù wọ́n lọ. Ó dùn lábẹ́ àtàpàkò. Ṣé bí orin tí wọ́n ń ké lásìkò òde òní, òun lèmi náà ní kí n bá wọn kọ. Tó máa ní wípé ebi ń pa mí, jẹ́ ká lọ sóko lóko. Tó lóko bá dé ńkọ́, kí ló lóko fẹ́ ṣe? Èmi ta kété o. Ojoojúmọ́ ni mò ń fi ojú mi sunkún pé mo fẹ́ wọnú ìgbéyàwó. Mo ní mo fẹ́ ládé lórí. Mo ní mo fẹ́ relé ọkọ. Mo ní mo fẹ́ bá wọn wẹ̀ nínú agbami ìfẹ́. Mo lèmi náà fi sunkún pé bí pa mí o. Gẹ́gẹ́ bí ọmọdìrín tó lè bí ń pa òun láti wọnú ìgbéyàwó lọ. Òrùka Yẹmí kò kó ẹ̀ṣẹ̀ máa gbá òrùka. Ó ní kí jẹ́ ká wọnú ìgbéyàwó lọ. Ẹ wo, ó ga jù wọ́n lọ. Onítọ́kùnrin bá tún gbé ìṣe ẹ̀dẹ̀ ó gọ́. Onítọ́kùnrin bá tún gbé ìwà ẹ̀ tó gbé ìṣesí ẹ̀dẹ̀ ó kọ́. Ẹ wo dùn lábẹ́. Ọbẹ̀ tútù àtọbẹ̀ gbígbóná, kò séyìí tí kò kí ń láǹtì ẹ̀. Ó ní kí jẹ́ ká lọ. Ó ní tólókó bá rí wa, kí lolóko fẹ́ ṣe? Ó ní tólókó bá rí wa, kí ni Dáúdà olóko fẹ́ dà? Tó túmọ̀ sí pé tọkùnrin bá gbé ìṣe ẹ̀dẹ̀, tọkùnrin tún gbé ìwà ẹ̀dẹ̀, tí wọ́n tún ṣe bọ́ ṣe máa ń ṣe. Ó ní kí lọkùnrin fẹ́ ṣe? Ẹ wo àtàǹpàkò. Ó ní ẹ wò ó, ó lè mi ta kété o. Ó ní mi ò jẹ́ bá wọn kọrin ìgbéyàwó láéláé. Ó ní mi ò jẹ́ bá wọn wọnú àgbà mi fẹ́ láéláé. Ó jẹ́ kátàǹpàkò ta kété. Mo ti gbàgbé wípé ìka márùn-ún tó bá kìbọnú omi, ó jọ máa wẹra wọn papọ̀ ni. Kò yé mi, kò yé mi ló jẹ́ kí n kò yé mi, kò yé mi. Ọ̀rọ̀ mi wá dàbí ẹni tó gbé odó tó gbé lọ sódò, tó ló fẹ́ fi tẹ odò. Ọ̀rọ̀ mi padà wá já sófo. Ọ̀rọ̀ mi padà wá já sófo. Ìwọ ìka márùn-ún ni mo ṣe o. Mo ní kí n gbìyànjú ìgbéyàwó ni o. Ọ̀rọ̀ ìka márùn-ún ni mo tẹ̀lé o. Ọ̀rọ̀ ìka márùn-ún ni mo tẹ̀lé. Àǹtí, tó bá jẹ́ wípé ẹ̀yin náà ni, àǹtí ẹjọ́ tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, àǹtí kí lẹ máa ṣe? Àǹtí kí lẹ máa ṣe?
Have worked out. And nǹkan tí mo rò pé ẹ bá ti ṣe nìyẹn. Ìgbéyàwó kì í ṣe túláàsì, kò kì í ṣe dandan gbọ̀n. Tí ò bá wọ̀, á yẹra fúnra wa.
Ẹ̀yin náà ẹ wá dúró ọ̀rọ̀ tẹ́ ti sọ sílẹ̀, Mrs. Jọládé Jacobs. Tó bá yẹ pé ẹ pa ọkọ yín ni, kò síbi tẹ́ ti máa rojọ́ ìtẹ́ ní jàre. Ọkọ yín tẹ́ pa kankan níṣòro tó wà ń bẹ̀. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ìka márùn-ún wípé kò dọ́gba. Gbogbo alámọ̀ pé kan ò dọ́gba. Nígbà tí wàhálà yẹn ti pọ̀ jù, kí ló tẹ́ ẹ fi wọ́n sílẹ̀ kó tó di pé ó fẹ́ pín in lẹ́mìí? Ẹ̀mí èèyàn tẹ́ gbà yìí gangan níṣòro tó wà ń bẹ̀ o. Nítorí pé òfin ilẹ̀ wa kò fààyè gbà kí ọmọlàkejì máa gba ẹ̀mí ọmọlàkejì ẹgbẹ́. Nínú òfin ilẹ̀ wa, a dẹ̀ mọ̀ wípé ẹni tó bá pààyàn, àdúrà mi sí ni pé Ọlọ́run á yọ yín bẹ́ẹ̀. Kò sí wàhálà, Ọlọ́run á ṣe.
Ìka ò jọra wọn, kò jọra wọn. Ẹ má forí àti gbàwé tara. Ìka márùn. Ìka ò jọra wọn, kò jọra wọn. Bó ṣe ń ṣara ayé kọ́ ló ń ṣara. Ìka márùn. Àtàǹpàkò ìfábẹ́lá èyí ló ga jù. Òrùka ẹ̀mí kúrúǹbẹ̀tẹ̀. Ṣé wàá rí pé ìka ò jọra wọn? Kò jọra wọn. Ìka ò jọra wọn, kò jọra wọn. Ẹ má forí àti gbàwé tara. Ìka márùn. Ìka ò jọra wọn, kò jọra wọn. Bó ṣe ń ṣara ayé kọ́ ló ń ṣara. Ìka márùn. Bígi kan ṣe ń gbẹ lóko ní mi, a sì máa rúwé. Ọlọ́run ṣẹ̀dá ohun gbogbo, ó bá lórí ohun gbogbo. Àkànmọ́ ò lè wọ̀n, ọ̀tọ̀ lógo òrùn, ọ̀tọ̀ lógo òṣùpá. Ìka ò jọra wọn, kò jọra wọn. Ẹ má forí àti gbàwé tara. Ìka márùn. Ìka ò jọra wọn, kò jọra wọn. Bó ṣe ń ṣara ayé kọ́ ló ń ṣara. Ìka márùn. Àtàǹpàkò sí lọ́wọ́, ọwọ́ di lágbà. Balẹ̀ lẹ́kùn.